Hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
Tó Iléeṣẹ́ QH Radio, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ là ń gbọ́, ibẹ̀ náà la dẹ̀ ti ṣàdéhùn pé a máa gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ẹ káàbọ̀ sí ilé agodo, níbi tí a ti ń gbé ọ̀rọ̀ jáde, níbi tí gbogbo àwọn ìròyìn ti ń jáde, níbi tí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ jákèjádò tó ti ń jáde. Ǹjẹ́ ọmọ ojúmọ́ kan àṣà kan yín rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ẹ tún kú lé o, ẹ kú àmójúbà wa. Quadri Hamzat yín rèé. Ǹjẹ́ ẹ mọ̀ pé tẹ bá ń gbọ́ ó ń rúgbó bọ̀, tẹ bá ń gbọ́ ó ń rúgbó bọ̀, ó mà tó ń rúgbó bọ̀. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa ṣe sùúrù ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wá, kò ń ṣe pé mo fi ṣakọ. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù ní ọ̀pọ̀lọpọ̀ ní ìgbà tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀. Mo gbọ́rọ̀ kan, ọ̀rọ̀ tí mo dẹ̀ gbọ́ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ máa ṣe sùúrù o, especially gbogbo Yorùbá Nation agitators. Ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ mọ̀ pé ìyànjẹ tó wà ń bẹ̀ kò ń ṣe ẹnìkan ló wà fún? Gbogbo àwa tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìjọba yànjẹ, kò ń ṣe èèyàn kan. Ìyànjẹ dẹ̀ pọ̀ Nàìjíríà débi wípé àwọn ìjọba ò rán wọn rán wa ń ṣẹ́. Ọ̀rọ̀ Yorùbá Nation, no Yorùbá Nation, idea tó dáa pin ni, idea tó jẹ́ pé ó dáa gan, ṣùgbọ́n lílé lálẹ́, gbogbo ọ̀nà lẹ́gbàá, gbogbo ìrìn àjò láàrin, gbogbo ọ̀rọ̀ lásán, a rí pé kíní yẹn ò bọ́ sí i. Ìgbà tí ò dẹ̀ ti bọ́ sí i, kí ló kàn? Òun ni pé apàpà wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ Yorùbá òun ló padà gba agbára. Ṣé ẹ rántí pé lásìkò ìgbà tí gbogbo Yorùbá Nation agitators bá ń sọ̀rọ̀, lára àwọn àpẹẹrẹ tí ẹ máa ń tọ́ka sí, tọ́ka sí, tọ́ka sí, tó jẹ́ pé ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ gidi ni ó wà ń bẹ̀, òun lọ̀rọ̀ kan tẹ́ ẹ máa ń sọ wípé ní gbogbo àwọn forces wa bíi immigration, custom, police, Nigeria Army, lára complaint tí gbogbo Yorùbá Nation agitators máa ń mú wá, tó dẹ̀ jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ní nǹkan yẹn, òun náà ni pé àwọn Haúsá Fúlàní ló wà ní gbogbo àwọn ipò tá à ń sọ yẹn. Ẹ wá dákun, ìròyìn yẹ́ ayọ̀ ló jẹ́ fún wa lọ́jọ́ tá a gbọ́ pé Tinubu ti yọ gbogbo wọn kúrò lórí ipò, ó ti fi Yorùbá replace gbogbo wọn. Ṣé bára nǹkan tá à ń fẹ́ náà nìyẹn? A dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ tí Tinubu gbé tó jẹ́ pé ó ti fi hàn wá pé Nàìjíríà máa dáa. Kí wàá ní nǹkan tí mo sọ fún yín pé gba sùúrù, tí mo ní pé tó bá ń ṣẹlẹ̀ a gbọ́dọ̀ máa rántí pé ẹ̀kọ́ gbígbóná ó ń fẹ́ sùúrù, ni pé ètò kan bẹ tí bàbá Kọ́lá Olóòtú ṣe. Bàbá yẹn sọ̀rọ̀ pé Sunday Igboho, àsìkò ti tó, kinní kankan kan ti tó. Ó sọ̀rọ̀ nípa pé kí Sunday Igboho máa bọ̀ nílé. Kí ni bàbá yẹn sọ débi ọ̀rọ̀ yẹn ò kọjá wípé wàhálà tó ń ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn, òun ni bàbá Kọ́lá Olóòtú fi lo ìfẹ́ wípé kí Ìgbòho máa bọ̀ nílé. Ọ̀dọ́ Ibi tọ́rọ̀ dé dúró, kò sí family Sunday Igboho tó máa fọwọ́ sí pé bí Ìgbòho bá tiẹ̀ dé gan, kó tún lọ mọ́ fèsì àwọn Fúlàní. Ìtàn máa sọ ni pé Fúlàní tó fèsì ń jò ní kílẹ̀ san tí àwọn Yorùbá fi san. Mo wà very sure pé béèrè tó máa béèrè nìyẹn. Wọ́n á ní Fúlàní tó fèsì lọ́jọ́ kìíní àná, kílẹ̀ san tí àwọn Yorùbá fi san. Ẹ rántí pé ètò kan bẹ tí a gbé wá nìkan bíi ọjọ́ 2 sẹ́yìn, níbi tí Mr Wisdom, ìkan lára àwọn family olóyè Sunday Igboho, ti jáde pé ọmọ ọlọ́mọ ni Sunday Igboho, and at the same time ó dẹ̀ tó jẹ́ bàbá oníbàbá. Wọ́n wá ní ẹ dákun, ẹ fi ẹ̀gbọ́n wa lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kíyàwó àtọmọ ẹ̀ náà gbádùn ẹ̀, ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀ fún àwọn òbí ẹ̀, ẹ fi bàbá oníbàbá fáwọn ọmọ ẹ̀ sílẹ̀. Wọ́n fi kún débi wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ nípa ọ̀rọ̀ sẹ́yìn yìí, ó ti di kóńkó jábélé pé oníkálukú òun ni ó máa ṣe tiẹ̀. Now, bàbá Kọ́lá Olóòtú wá padà reply, wọ́n wá ní ọ̀rọ̀ táwọn sọ o nípa olóyè Sunday Igboho, wọ́n níjọba òun àwọn ń ṣẹ́ tá a bá dẹ̀ ní parọ́. Èmi náà ti gbọ́ orí lẹ́nu àwọn èèyàn kan pé ó dàbí pé iṣẹ́ tí Kọ́lá Olóòtú ń jẹ́ yìí, bóyá àwọn ìjọba kan ló rán bàbá yìí iṣẹ́, but bàbá ní ẹnìkan kò rán àwọn iṣẹ́ o. Wọ́n ní àánú Sunday Igboho ló ṣe àwọn, wọ́n ní ìtara ìkúnlẹ̀ àbíamọ ṣe àwọn àti ìfẹ́ tí àwọn ní sí olóyè Sunday Igboho. Ibi tí mo wá ń lọ ni pé gbogbo Yorùbá Nation agitators, ọ̀rọ̀ agitation ò sí nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àfi tá a bá ń tanra wa. Ẹ má jẹ́ kí àwa náà tún ya èèyàn tó jẹ́ pé yóò tún máa tún fẹnu tún da ìjọba Yorùbá wa tó tún wà ń bẹ̀rù. Àdúrà kan òun là ń tọrọ lọ́wọ́ Ọlọ́run tá a dẹ̀ mọ̀ pé bọ́lọ́run ṣe máa ṣe, ó dẹ̀ máa bá wa mú wọlé àṣẹ. Òun náà ni pé kí olóyè Sunday Igboho kan dé bá wa láyọ̀ àti lálàáfíà, lélẹ́yìí tó jẹ́ pé a dẹ̀ gbàgbọ́ pé bó ṣe máa jẹ́ òun náà nìyẹn. Ẹ jẹ́ ká rọra láti máa attack èèyàn, even kò jẹ́ pé ẹni tó ń sọ̀rọ̀ sí wa gan. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Ẹ má jẹ́ ká máa rí nírìí pé àwọn Yorùbá Nation yẹn gan máa ń da nǹkan rú. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Bàbá Kọ́lá Olóòtú wá padà reply lórí ọ̀rọ̀ yẹn wípé ẹ̀yin Yorùbá Nation o, ẹ gbọ́ mi o, ìjọba kankan ò rán mi iṣẹ́ o. Ìtẹ̀mí ṣe ìfẹ́ Sunday Igboho ni mo ní, àánú ẹ̀ ló sì ṣe mí tí mo fi sọ ọ̀rọ̀ tí mo sọ kó tó di pé gbogbo èèyàn mú mi bú. Ìyẹn bàbá Kọ́lá Olóòtú náà sọ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn kó tó di pé á tẹ̀wájú.
Ẹ má sì mí gbọ́ o. Gbogbo ẹ̀yin Yorùbá Nation, ẹ pera yín jọ sídìí rédíò. Kò síjọba kankan tó rán mi sí yín o. Ẹ má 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 gbéra yín tàbàyè débi tí ò lọ o. Ẹ bọ́ọ̀lẹ̀ ń bi ọ̀rọ̀ kótókótó. Kò sẹ́ni ọ̀rán mi sí yín o, kò sì sẹ́ni ọ̀rán mi sí Sunday Igboho. Àánú ẹ̀ ló ṣe mí. Ọ̀rá ẹ pé nǹkan ẹ fẹ́ gbọ́nù, àánú Sunday Igboho ló ṣe mí, àánú abiyamọ ló ṣe mí. Billionaire ní Sunday Igboho. Kí ṣẹlẹ̀ kí làlúrí ó tó dé ká ẹ tó kó bọ́ọ̀bọ́ Yorùbá Nation bọ́ lọ́wọ́. Billionaire ta ní bàjọba àjà tí èrí gbọ́ bá Bíọ́lá ṣe tó gbogbo nǹkan ẹ̀ tán lójú ayé ẹ̀. Gbogbo ayé ló mọ̀ wípé gbogbo wa wọ́n yàn jẹ, gbogbo Nàìjíríà, gbogbo àwa tá a dìbò ìníjọba àjọ náà yàn jẹ níjọ́ àdìbò Abíọ́lá. Ṣé àmọ̀ pé yàn jẹ ni? Ta ló wá bóde tó wá bẹ bí Abíọ́lá pé ẹ abẹ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pa àṣàṣìṣe o? Ṣé bí ìwájà Amẹ́ríkà ni ìlú tá a fírì nù kà? Ṣé wọ́n á máa bẹ̀ èèyàn? Ìlú Áfíríkà máa bẹ̀ èèyàn, ẹ dákun o, ẹ má bínú o, ìbò Abíọ́lá tá a di un mistake ni o, ọlọ́wọlé ńgbà náà o, gbogbo ẹ̀tọ́ rẹ̀ tó yọ gbà fọdún 4 tó fi wọlé o, ẹ pa àwọn ọmọ rẹ̀ wá àtìyàwó rẹ̀, wọ́n wá gbà. Níbo wọ́n ti ń ṣerú rẹ̀? Ṣé ẹ gbọ́ rí Nàìjíríà? Àákàn máa fapá jáná náà ni. Nílùú èbó, mo gbèdé fún wọn níjọ́ tí Joe Biden wọlé, ọkùnrin tí wọ́n fún lọ́rùn pa, táwọn ọlọ́pàá fún lọ́rùn pa, tí wọn ò jò mí, tó kú sí ọlọ́pàá lọ́wọ́, Joe Biden ó wá dúró sórí ìkólẹ̀ níwájú ọmọ ẹ̀, ó wá ń rawọ́ sọmọ ẹ̀.
Odidi president, president àgbáyé, world president mọ̀ ní. Ẹni ó bá jẹ president Amẹ́ríkà, world president ni. Ó kúnlẹ̀ sórí ìkúnlẹ̀, ó wá ń rawọ́ sí ọmọ ẹni tí wọ́n lù pa. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, a ti ṣẹ̀, a ti ṣẹ̀, ìjọba ti ṣẹ̀yìn. Ọmọ kékeré ọmọ rẹ̀, ọmọ kékeré ọmọ rẹ̀, ìjọba nu kìí ṣèlú tá a fi rí inú ọkà. Níbo lẹ gbọ́ pé wọ́n ti ṣe sorry fún èèyàn rí? Níbo lẹ gbọ́ pé ìjọba Áfíríkà ti ṣe sorry rí? Ẹ yé tara yín jẹ. Ẹ súnmọ́ Sunday Igboho rárá. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo súnmọ́ púpọ̀ dáadáa tí mo sì mọ̀ ẹni tó ní ó kéré pé ó ní ilé bíi 11, ó ní ilé epo bíi mẹ́ta, ó kéré pé ó ní àkáǹtì 26. Ìjọba gbẹ́sẹ̀ lé nínú àkáǹtì ẹyọ kan lásán, 125 million wà ń bẹ̀. Ọwọ́ adẹni tí wọ́n ti lọ àtìpó, ọwọ́ adẹni tí wọ́n ti sátìpó, ọwọ́ à ń gbé nínú room and parlour kan tí wọ́n fi sí lọ́hùn.
Ẹ̀yin èèyàn wa, ṣe rí ẹni ó bá sọ pé ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ kò sí ọ̀rọ̀ ń bẹ̀, onítàn gbọ́dọ̀ jókòó dáadáa kó tún lọ tún rò ó, because ẹni tó bá nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho lásìkò gbà tá à ń sọ̀rọ̀ yìí, onítọ̀hún ò ní ever bá wọn sọ pé Sunday Igboho ó gbọ́dọ̀ dúró de kíjọba wá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ tí bàbá kọ́ lólóòtú sọ yẹn. Ìjọba Nàìjíríà nìkan kọ́, Africa entirely, Africa as a whole, bí wọ́n ṣe ń ṣèjọba táfíríkà ó yàtọ̀ sí bí àwọn òyìnbó ṣe ń ṣe tiwọn. Ọjọ́ wo ni ilẹ̀ adúláwọ̀ tó máa dàbí ìlú òyìnbó? Ẹ̀yin èèyàn mi, ọ̀nà àjíǹde o. Ṣùgbọ́n kókó inú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wá wà tí wọ́n tún ń jáde dé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọ́n máa tán tó ń sọ pé àwọn fúnjọba ní 3 months, tí ò bá tú Sunday Igboho sílẹ̀, àwọn fúnjọba ní 3 months. Ẹ jọ̀ọ́, tí 3 months bá pé tí wọ́n bá tó tú lóye Sunday Igboho sílẹ̀, kí la ní tá a fẹ́ ṣe? Kò sí. Tòtò gbajẹ́sẹ̀ mú lóye Sunday Igboho, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò lágbára tó fẹ́ ṣe fúnjọba ni wọ́n á láwọn fúnjọba ní 2 weeks. Ẹ̀yin èèyàn, July 1st ló máa pé 2 years, àárí ẹnìkankan kò ṣe nǹkan kan sí. Ó wá dàbí pé tẹ́nìkan bá tó wá dúró kọ̀rọ̀ sí tó tún sọ pé afúnjọba ní 3 months, ó gbọ́dọ̀ tú sílẹ̀. Ǹjẹ́ ìgbé tíjọba bá ti fẹ́ túlẹ̀ lọ́la tẹ́lẹ̀, ìjọba tó wá fẹ́ dúró pé mo wá fẹ́ dúró de nǹkan tẹ́ fẹ́ ṣe tí mi bá túlẹ̀, ẹ jọ, ẹlẹ́sẹ̀ kan tó ń dáràn, ọ̀rùn ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí. Ẹni tí wọ́n mú mọ́lẹ̀ ló mọ bí tára ẹ̀ kù sí. Ẹ jọ, gbogbo àwa tó bá jẹ́ pé a máa ń sọ̀rọ̀ jù, tá a bá tiẹ̀ ní nǹkan tá a fẹ́ sọ, ẹ jẹ́ ká dákẹ́. Òfọlọ́ǹbẹ̀ yìí eléyìí ta ni ká mú wá fún yín lásìkò yìí ní ìyẹ̀wò. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé, wàá tún pàdé tó bá di ní abala kejì.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.